Ẹ rí i pé a pẹ́ ní kóòtù díẹ̀ lénìí. Àwọn èèyàn dẹ̀ ti ń call mi láti àárọ̀ wípé kí ni ń ṣẹlẹ̀, Sheikh Sakama, kí ni ń ṣẹlẹ̀? Àwọn cases pọ̀ tí àwọn adájọ́ yẹn ń ṣe lénìí. Nǹkan tí àwa court fún lénìí ni bail condition tí wọ́n fún Tani Olohun. So bail condition yẹn, àwọn lọ́ọ̀yà wọn kọ application wá láti bẹ ilé ẹjọ́ wípé kán bá wọn dínkù. Kí wá ní tó ṣẹlẹ̀ nínú dídínkù rẹ̀? Ṣé wọ́n dínkù ni àbí wọn ò dínkù? Ẹnu mi kọ́ lẹ́ ti gbọ́, ẹ gbọ́ lẹ́nu amòfin àgbà àti àwọn tí wọ́n jọ jẹ́ team wọn, tí bàbá wa US Imam tí wọ́n lead team ọ̀hún wọ ilé ẹjọ́ lẹ́ni. Kí ni tó ṣẹlẹ̀ níbẹ̀? Affidavit tí wọ́n kọ wá, kí ni wọ́n kọ síbẹ̀? Ǹjẹ́ àwọn lọ́ọ̀yà wa tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún bàbá wa Òkútagídí, kí ni àtakò tí wọ́n ṣe sí? Ṣé wọ́n takò ni àbí wọn ò takò? Á gbọ́yàn lẹ́nu lọ́ọ̀yà wa US Imam àti àwọn team wọn. Assalamu alaikum warahmatullahi wabarakatuh, lọ́ọ̀yà.
Aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Gbogbo àwọn tí wọ́n wà ní ilé àtàwọn tí wọ́n wà ní diaspora, gbogbo wọn ni wọ́n ti wọ orí live program yìí láti mọ kí ló ṣẹlẹ̀ ní kóòtù. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé fún àwọn aráalé ní ẹ̀kúnrẹ́rẹ́. A fẹ́ ká máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí. Ọmọ èèyàn gbọ́dọ̀ sọ ẹnu rẹ̀ níbi ọ̀rọ̀ sísọ, torí pé n ti ń dá gbogbo àròyé tá à ń ṣe yìí lẹ̀ náà nísìnyí, ọ̀rọ̀ sísọ ni.
Ọ̀rọ̀ sísọ ni.
Àìsọ ẹnu òun ló fa case tí à ń ṣe lọ́wọ́ yìí. So àwa yòókù tí a kù tá à ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media, àwa náà gbọ́dọ̀ ṣọ́ra ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. So ìyẹn ò ní jẹ́ kí n ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ẹ dákun, ẹ bá wa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn aráyé. Ẹ kọ́kọ́ dárúkọ yín fún wọn náà.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Orúkọ mi ní ẹ̀kúnrẹ́rẹ́ ni US Imam, tí mo jẹ́ olórí ikọ̀ àwọn agbẹjọ́rò tí ó ń ṣe aṣojú bàbá wa Òkútagídí níbi case ti Upper Area Court 1 nílọrin, tí àwọn òpè àwọn aláìmọ̀kan yẹn ń pè ní kangaroo court. In fact, lónìí gan, inú mi tún dùn pé kóòtù fúnra wọn gan fi hàn gbogbo ayé, gbogbo àwọn tó wà nù kóòtù yìí pé àwọn kò ní kangaroo. Àmọ́ tí ó ṣẹlẹ̀ ní pé ní bí ọ̀sẹ̀ tó lọ, wọ́n serve wa ní application Tani Olohun tí àwọn lọ́yà sí rẹ̀ prepare, pé àwọn conditions bail tí wọ́n fún un ipa àwọn ọ̀ka tí kóòtù ọba ń pọn pé 7 years tax ní paragraph 9 affidavit wọn. Ṣùgbọ́n gbà tí èmi àtàwọn yòókù mi tá a jọ jíròrò, tá a ṣàṣàrò lórí rẹ̀, afẹnukò, kìí ṣe pé àní tá a lè fi tako application yẹn, àmọ́ afẹnukò wípé kí gbogbo ayé ọmọ mọ̀ rí wa nírìí pé bóyá à ń persecute rẹ̀ nígbà tí a kàn fẹ́ fìyà jẹ Ta lọ́lọ́hun. Bẹ́ẹ̀ tó bá sì jẹ́ pé ọba fẹ́ jìyà kó jẹ́ káwo rojọ́ wa. Tó bá sì pé tó bá sọ òótọ́ ni, so be it. Kì í sì ṣe pé bóyá ariwo táwọn ní ń pariwo lórí social media ń pa ní ọwá láfi wá takò kọ́. Gbogbo ariwo wọn kọ̀ọ̀ràn wa, kò sí nǹkan kan lára wa, ṣùgbọ́n a kàn wó pé òkè ká tiẹ̀ káàánú tiẹ̀ fún ní reprieve díẹ̀. Nítorí pàtàkì sí wa ni pé kọ́sà mọ́ wá kóòtù. So ìgbà tí wọ́n pe case, a sọ fún kóòtù pé kóòtù bí wá wípé sáà takò wa ni pé a takò so long tó wá ti jẹ́ pé kò ní sá lọ, kọ́mọ̀ sá lọ ní tọ́kàn wa àti safety rẹ̀. Kò sí ní ta fẹ́ kúkú rẹ̀ ṣe. Tó bá ti kú, à lè rí prosecute mọ́, kò sẹ́nìkan tá lọ mú instead rẹ̀. So a fẹ́ kó kú, àwa là ń organize fún security tó ń protect rẹ̀ so that kò fi ní wọn fi ní attack rẹ̀. So fúnra kóòtù, gẹ́gẹ́ bí kóòtù tí nǹkan yé tó mọ lọ́ọ̀ láwọn adájọ́ yẹn, àwọn fúnra wọn ń táwa ti rí tá a fi fẹ́ takò láwọn tàánú fi takò mọ́ òun náà ní paragraph 9 affidavit wọn. Kóòtù gangan lọ́wọ́ take wọn up lérí rẹ̀ wípé ah, níta ẹ̀ sọ́nbì yìí kò correct, torí pé àwọn ò sọ wípé kí wọ́n lọ wá tax ọdún 7 wa, ọdún 3 náà ni. Àwọn ò sì dárúkọ mọ́gàjí, àwọn ò dákọ aláǹgbá. Táwọn sọ ni pé community leader. Kódà tó wá jẹ́ pé ẹ lórí.
Community Yíbò tí ń gbélẹ̀ yìí lẹ bá mú wá, àwọn gbà. Àwọn ìgbà kankan sọ wípé Mọ́gàjí àbí Dáúdù àbí Aláǹgbá kò sí bẹ́ẹ̀, àwọn ò sì dárúkọ ọdún 7. Ọ̀rọ̀ mọ́ èmi wá sọ mú kóòtù pé paragraph gangan làá fẹ́ fi takò tẹ́lẹ̀ kó tó di pé a tún wá fẹnu kò sí pé ká mọ́ takò. So ní ṣókí, kóòtù wa ní pé tó bá dijọ́ Monday tó ń bọ̀, ká wá gbọ́ ruling lórí àbájáde, ṣé àwọn reduce rẹ̀ àbí wọn ní reduce rẹ̀, torí agbára yẹn ọwọ́ kóòtù náà ló wà. Àmọ́ kóòtù jẹ́ kó yé wọn pé ntọ́ pàtàkì sí kóòtù òun náà ni pé kó má sá lọ, pé tí ó bá ti sá lọ kí ká máa continue pẹ̀lú case.
Ìbéèrè: ẹ̀yin tẹ́ ń call wa wọlé sórí line yẹn, dákun torí Ọlọ́run, ẹ má pè sórí line tá a fi ń ṣe fídíò yìí mọ́. Ẹ bá lè ní understanding wípé ẹnìyàn ò ráyè láti gbé call wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, jẹ́ ká máa lo ẹ̀kọ́ ẹnìyẹn. Ọ̀là USC ma.
Yes sir.
Ǹjẹ́ n tí wọ́n gbé wá ilé ni affidavit tí wọ́n gbé wá yìí, ṣé ẹ ní ẹ̀tọ́ àti takò dáadáa?
A ní a A ní ọ wà dáadáa.
tí bail yẹn tí ò ní reduce ẹ̀?
Mo sì ti sọ nísìnyí pé kọ́dà paragraph 9 wọn gan, ó ti fún wa láǹfààní ká takò. Àmọ́ gẹ́gẹ́ bí ìjọmọlúàbí, ìjọmọnìyàn tí ń gbé kálukú ní ṣe ń gbé ẹ̀yìn ní gbé àwa náà, pé ká tiẹ̀ tún fojú àánú wo òun náà díẹ̀ la fi gbogbo committee wa lọ́fẹ̀ẹ́nu kò pé ká má oppose rẹ̀. Àmọ́ kìí ṣe pé n tá fi oppose rẹ̀ ò sí inú tí wọ́n file. Àmọ́ tá a bá oppose rẹ̀ náà, kóòtù ló lágbára láti sọ wípé tí wọ́n gbé wá, àwọn gbà àbáwọn gbà.
Ẹ dákun, mórí tí adájọ́ argue gangan fúnra wọn pẹ̀lú lọ́ọ̀yà tó wá represent wọn, tí adájọ́ yẹn sì ń jẹ́ kó yé wọn wípé n tí wọ́n ń sọ níta, àwọn ò deserve láti wá explain anything. Kí ni tí ó ṣẹlẹ̀ láàrin yẹn gangan?
Ọ̀rọ̀ èyí tí mo ti sọ lẹ́ẹ̀kan náà ni pé ọ̀rọ̀ tax tí wọ́n ní ọdún 7 náà làwọn kọ síbi affidavit wọn. Kóòtù wa ní pé àwọn ò béèrè fún tax clearance ọdún 7, pé ọdún 3 làwọn ń béèrè fún. Àwọn ò sì béèrè aláǹgbá àbí Dáúdù àbí Mọ́gàjì. Àwọn kàn ní pé ẹni tí ọ̀kan náà àwọn sureties méjèèjì gbọ́dọ̀ jẹ́ a community leader tí ó sì ń gbé nílẹ̀ yìí, tó ṣe wípé tí Talọ́lọ́hún bá sá lọ, àwọn òun làwọn gbà á mú. Ìgbésọ̀ àwọn ní àwọn lẹ́tọ̀ọ́ láti ní ìjánu rẹ̀ lọ́wọ́ pé because àwa ti sọ wípé already àwọn kan ti ready láti gbé e sá lọ, pé nínú affidavit wọn tọ̀hún, wọn àti deny paragraph wa yẹn níbi ọ̀rọ̀ bail rẹ̀ tàkọ́kọ́ wípé kò ní sá lọ.
Pé kò ní
So pé so ìyún àwọn náà ń gbé yẹ̀wò, àwọn síbẹ̀síbẹ̀ àwọn àhá àìdínáyìn rẹ̀ pẹ̀lú àìdínáyìn rẹ̀ náà, ó yẹ káwọn ó refuse bail rẹ̀ outrightly ni, pé àwọn làwọn tó wá lo agbára àwọn pé káwọn ó fún un ní bail. So pé àmọ́ gbogbo yìí táwọn ń sọ yìí, àwọn ò jẹ́ ẹnìkankan ní gbèsè káwọn máa ṣàlàyé fún ẹnìkankan. Àwọn lè dákẹ́ káwọn máa sọ nǹkan kan, kí ẹgbẹ́ méjì ó sì ṣàròyé tí wọ́n ṣe, káwọn sì ṣerú ní àwọn ibi tó bá já sí. Ẹni tí ó bá tẹ́ lọ́rùn kó lọ ibi tó bá fẹ́ tún gbé lọ.
Tọ́, alhamdulilayi, ẹnu tí mo ní tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín náà nù.
Ẹ ṣeun.
Tẹ́ bá ní àwọn àfikún míì náà, káwọn tí ó lè ṣàwọn ará ilé láǹfààní.
Ìwọ ọmọlúàbí wa tá a fi ń follow rẹ̀ bọ̀ òun náà láàmú tẹnumọ́ pé kájẹ́ wọn ó rí wa ní ọmọlúàbí. Àwọn tí wọ́n ń pè wá ní jàgídíjàgan, tó káwọn ní jàgídíjàgan, ẹ jẹ́ gbogbo ayé ó rí wọn fáwọn ní jàgídíjàgan, tó pé kọ̀sẹ́ni tí wọ́n lè tàbùkù. Wọ́n ń tàbùkù àwa, wọ́n ń tàbùkù kóòtù.
Àwọn lọ́balọ́ba.
Wọ́n ń parọ́ kọ́ àwọn tó lè bú àwọn lọ́balọ́ba wọn, àwọn tó lè wọn ní stand up, sit down fún àwọn ọba ti.
Kí wọ́n gá àwọn sàn yín lẹ́sàn rí ayọ̀ǹda yín bá wọn. So mo èmi ní ìfàní àti bá àwọn aráalé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, ẹ̀yin tí ẹ ń call sórí line yìí, a fi Ọlọ́run ọba bẹ̀yìn. Ẹ má bà program yìí jẹ́ mọ́ wa lọ. Ẹ̀yin tẹ́ ń pè mí, ṣe ti rí opportunity bí fẹ́ release number fún ọ̀pọ̀lọpọ̀ nu. Ẹlòmíì máa ń rò wípé ìgbéraga ni. Ẹlòmíì máa ń rò pé ìgbéraga ni tá a bá ní a release nọ́mbà wa fún àwọn èèyàn tí wọ́n bá ń béèrè rẹ̀. Àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní inú ilé ẹjọ́ nísìn, Nígbà tí adájọ́, tí lọ́ọ̀yà tó wá dúró fún Tani Olohun, tí wọ́n mention wípé nínú affidavit tí wọ́n kọ wá wípé kò lè rí mọ́gàjí àbí aláǹgbá, ilé ẹjọ́ ní láti takò wọ́n wípé àwọn ò dárúkọ mọ́gàjí tàbí aláǹgbá. Wọ́n ní àwọn ò dárúkọ mọ́gàjí tàbí aláǹgbá, wípé ní táwọn sọ fún wọn ni wípé political community leader làwọn kàn dárúkọ, pé kódà tó bá jẹ́ Ìgbò ni wọ́n bá rí, tó bá jẹ́ Ìgbò ni wọ́n bá rí àsìkò tó jẹ́ bí olórí àwọn Ìgbò tí ń gbé nínú Ìlọrin, wọ́n lè mú wá. Báwọn ò sọ bẹ́ẹ̀. Ilé ẹjọ́ dá àwọn ọ̀rọ̀ kan padà sí wọn lẹ́nu wípé àwọn ò wí eléyìí, àwọn ò wí eléyìí, àwọn ò dẹ̀ deserve láti sọ, láti mọ explain kankan fún anybody. Àwọn kan pé àwọn ẹjọ́ táwọn ń dá yìí, ó kù sí àárín àwọn àti Ọlọ́run Ọba tó dá àwọn, wípé gbogbo èyí táwọn ń ṣe yìí, ẹnìkan kan ò deserve láti káwọn mọ̀ ṣàlàyé fún un, but àwọn kan willingly láti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. So àwọn tí wọ́n jẹ́ lọ́ọ̀yà fún bàbá wa Òkúta Gidi, àwọn gan fúnra ara wọn mọ̀ tako. Ìgbà tí ilé ẹjọ́ béèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n rí sí, wọn láwọn ò wá tako, àwọn fi yòókù lẹ̀ sí ọwọ́ ilé ẹjọ́. Ilé ẹjọ́ wa ní láti sọ fún wọn wípé bail táwọn fún Tani Olohun gan, gẹ́gẹ́ bí tí wọ́n kọ wá, counter affidavit tí àwọn lọ́ọ̀yà bàbá Òkúta Gidi kọ wá, tí wọ́n fi tako bail affidavit ti Tani Olohun wípé yóò sá lọ, pé àwọn gbọ́ pé wọ́n fẹ́ gbé travel out. Wọ́n ní àwọn lọ́ọ̀yà tí wọ́n wá fún Òkúta Gidi gan, wọn ò tako ọ̀rọ̀ yẹn. Kí ló dé tí wọn ò tako ọ̀rọ̀ wọn nígbà náà wípé kò ní sá lọ? Wọn ò wí jáde lẹ́nu wọn báyìí àbí nínú tí wọ́n kọ wá. Kí ló jẹ́ wọn tako ìyẹn gan tó ní evidence fún àwọn láti gbà wípé ẹnì yìí yóò sá lọ nítòótọ́, káwọn torí ẹ̀ mọ́ fún ní bail rárá? Bọ̀ àwọn kan ṣe tọ́ lọ́hùn lára rẹ̀ làwọn tó fi fún ní bail condition táwọn fún yẹn. Ó deserve káwọn mọ́ fún ní bail kankan. Ń sọ eléyìí fún wa torí ẹ̀yin tí ẹ máa sọ ìsọkúsọ, tẹ́ mọ̀ ní àwọn adájọ́ yẹn wọ́n ti gbàbọ̀dé ní ẹ, wọ́n pàdé àpò pọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà Muslim lawyer. Gbọ́lẹ̀ ti rí Muslim lawyer? Lawyer is lawyer tí ń represent case bàbá Òkúta Gidi. Àwọn lọ́ọ̀yà tó wá fún Ta lọ́lọ́run, a lè sọ wípé Christian lawyer ni wọ́n àbí ìṣẹ̀ṣe lawyer. Lawyer tó stand fún Tani Olohun, òun la pè wọ́n. So ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ Muslim and Christian àbí ọ̀rọ̀ Muslim and ìṣẹ̀ṣe láwọn sọ pé yẹn Muslim lawyer, ìṣẹ̀ṣe lawyer, Christian lawyer. No, àwọn lawyer tó represent bàbá Òkúta Gidi àti lawyer tí ń represent Tani Olohun, àwọn ni wọ́n jọ kojú ara wọn nínú kóòtù. Àmọ́ nísìnyí kúkúrú, ilé ẹjọ́ ní kí wọ́n wá ní ọjọ́ Monday tí ń bọ̀ yìí, Monday eléyìí tí ń bọ̀, bíi sọ́jọ́ 4 kan àbọ̀jọ́ 5 àbí ok ọjọ́ 6 nù. So pé kí wọ́n wá fún un. So ibi tí wọ́n bá reduce bail, variation tí wọ́n bá ṣe lérí ẹ̀, torí variation ni wọ́n pè according to English tí mo gbọ́ lẹ́nu wọn. So nǹkan tí wọ́n bá fún un ní condition, ibi tí wọ́n bá reduce ẹ̀ sí, á gbọ́ ní ọjọ́ Monday. Kò jù báyìí náà lọ ní agbára Ọlọ́run. Ibi tí ó bá kù sí tí ààrẹ ti sọ fún yín, ẹ máa pàdé wa lórí program ní alẹ́. À ń dágbére fúnra ní dédé àsìkò yìí náà pé àṣà.